Ilé tí ẹ̀ ń wò yìí, ibẹ̀ ni wọ́n pa ọmọ kékeré tẹ̀ ń wò yìí sí. Bí ẹ bá dé ìlú Onitsha lónìí, ẹ sọ pé ẹ̀yin lọ sí ilé kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Gonu Banana House ní ìlú Onitsha. Báwo ló ṣe jẹ́? Ọ̀nà wo ló gbà ṣẹlẹ̀? Ta ló pa ọmọdé yìí sí inú ilé yìí? Kí ló sì fà á tí wọ́n fi pa ọmọdé yìí sínú ilé yìí? Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n pa ọmọdé yìí tán? Ẹ máa bá mi ká lọ. Síwájú ká tó máa lọ, ẹ má gbàgbé láti tẹ̀lé péèjì yìí, kí ẹ bá mi pín fídíò yìí káàkiri. Láṣẹ Èdùmàrè, ọ̀rọ̀ yín ò ní dàrú. Ó yá, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Bí ẹ bá dé ìlú Onitsha lónìí, ẹ sọ pé yìí ń lọ sí ilé kan tí wọ́n ń pè ní Gonu Banana House. Báwo ni ilé yìí ṣe jẹ́? Ọkùnrin olówó kan ló kọ́ ilé yìí, tó sì ṣe yàrá bíi 100 síbẹ̀. Yàrá tó ṣe síbẹ̀ yìí pọ̀ lọ́pọ̀lọpọ̀, ó sì gba àwọn ayálégbé síbẹ̀. Nígbà tó parí ilé náà tán, àsìkò tó parí ilé yìí táwọn ayálégbé débẹ̀, wọ́n rí wípé lójúmọmọ àwọn máa ń gbọ́rò nǹkan kan tó ń dàbí kí ọmọ kékeré máa kùn. Ìgbà tó bá di alẹ́, wọ́n máa gbọ́rò tí ọmọdé kan ń polówó ọ̀gẹ̀dẹ̀. Láàrin ọ̀sẹ̀ 2, èèyàn tó ti kú sínú ilé yìí ó ti lé ní 20. Àwọn yòókù ìgbẹ́ àfẹ́wé oko là á wà nǹkan ọbẹ̀. Àwọn yòókù ṣe kínni? Wọ́n júbà ehoro. Lẹ́yìn tí wọ́n júbà ehoro tán, àwọn àgbààgbà àdúgbò péjọ, wọ́n sì ṣe ìwádìí pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́. Àṣírí sì padà tú wípé ìgbà tí ọkùnrin olówó yìí tó bẹ̀rẹ̀ ìpìlẹ̀ ilé yìí, ẹ̀jẹ̀ ọmọdé kékeré òun ló fi pilẹ̀ ilé yìí. Ọmọdébìnrin náà ó ń kiri ọ̀gẹ̀dẹ̀ lọ́jọ́ kan, òun ni ọkùnrin tó ní ilé yìí ṣẹ́wọ́ sí wípé kó wá, òun fẹ́ ra ọ̀gẹ̀dẹ̀. Lásìkò ìgbà tí ọkùnrin náà ń kọ́lé náà lọ́wọ́ tí ò tí ì parí ilé náà, ó fi ọgbọ́n tan ọmọ náà wọlé, ó sì pa á, ó fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ìpìlẹ̀ ilé náà. Láti ìgbà yìí lọ, òun ló ti jẹ́ wípé òkú ọmọdé yìí kò sùn, ó bẹ̀rẹ̀ sí ní da agbègbè láàmú débi wípé ó gba ẹ̀mí èèyàn tó lé lógún nínú àwọn ayálégbé tí wọ́n ń gbé ilé náà. Lójúmọmọ, wọ́n máa gbọ́ tí nǹkan kan máa kùn bí èèyàn, bí ọmọ kékeré. Ìgbà tó bá wá di alẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́ ohùn ọmọdébìnrin tí ó máa polówó, "Ẹ bá mi rọ̀gẹ̀dẹ̀, ẹ bá mi rọ̀gẹ̀dẹ̀ o, ẹ bá mi rọ̀gẹ̀dẹ̀ o." Ìyẹn ní èdè Ìgbò ni ó fi máa polówó ọ̀gẹ̀dẹ̀ náà. Bẹ́ẹ̀ ṣe wá ń wọlé yìí, èèwọ̀ ni o. Kí ni mo pè é? Èèwọ̀ ni o. Ẹnìkankan ò gbọ́dọ̀ wọ ilé yìí mọ́ látìgbà náà. Kódà àwọn ẹbí àti ará ẹni tó ní ilé yìí, àwọn kan ò tó bẹ́ẹ̀ láti débẹ̀, ká tó wá sọ wípé ará àta. Ní ọdún 2021, ọkùnrin kan tó sọ wípé òun ò nígbàgbọ́ nípa ẹ̀mí àìrí, ó kó àwọn èèyàn rẹ̀ sòdí, wọ́n sì lọ sínú ilé yìí. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò láǹfààní láti wọ ilé yìí o. Ọmọdé wọn débi ẹ̀rù, ẹ̀rù bà wọ́n, wọ́n sì fẹsẹ̀ fẹ́ ẹ. Bá a ṣe wá ń wọlé yìí, ó ti di èèwọ̀ fún ẹnikẹ́ni láti wọbẹ̀. Kódà béèyàn bá dé ìlú Onitsha lónìí, tẹ́ ò bá béèrè dáadáa tàbí kẹ́ ẹ farabalẹ̀ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ bá béèrè Gunu Banana House lọ́wọ́ wọn, wọ́n sọ fún yín páwọn ò mọbẹ̀ ní o, látàrí wípé wọ́n mọ̀ pé nípa jíjúwe ibẹ̀ lásán, èèyàn lè kàgbákò, ká tó wá jẹ́ wípé ẹni tó bá lórí láyà tó bá wọbẹ̀. Ìlú Onitsha òun ni ilé yìí wà. Ẹni tó bá fẹ́ já mi nírọ́, kó ṣèwádìí láti mọ̀ nípa Gunu Banana House. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ẹ má gbàgbé láti tẹ̀lé péèjì yìí, kí ẹ bá mi pín fídíò yìí káàkiri. Ẹ tẹ̀lé mi lórí Facebook, lórí Instagram, lórí Twitter, lórí TikTok. Ẹ má gbàgbé o láti subscribe sórí YouTube channel mi. Tí ìgbà mìíràn tá ó tún máa pàdé, ire o.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àyìndé Aláṣọ Òkè. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti bá wa ra ọjà láti ọjọ́ ìwá. Lágbára lọ́wọ́ Ọlọ́run, iná ò ní tán owó yín. Dáadáa ni a ó máa rí ara bára wa ṣe. Ní báyìí, bóyá ẹ fẹ́ aṣọ òfì, bóyá ẹ fẹ́ fi ṣe ìgbéyàwó, ìkómọjáde, òkú àgbà, ìsílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ láǹfààní láti kàn sí Àyìndé Aláṣọ Òkè fún aṣọ òfì yín. Kò sí irú aṣọ yòówù tí ẹ bá fẹ́ tí a ò lè bá yín hun. Kò sí ibi yòówù tí ẹ wà tí a ò lè fi aṣọ yín ránṣẹ́ sí yín. Ẹ má gbàgbé o, gẹ́gẹ́ bí àlàyé àti òfin iléeṣẹ́ wa wípé àwa kì í bá kọ́sítọ́mà san owó delivery o. Kódà kó ṣe pé bundle kan ni ẹ bá rà lọ́wọ́ wa, fúnra yín lẹ san owó delivery yín. Àǹfààní sì wà nítorí pé ilẹ̀kùn iléeṣẹ́ wa ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ wá wo bí a ṣe ń ṣiṣẹ́, tàbí ẹnikẹ́ni tó bá fẹ́ láti wá ṣe ohun tí àwọn Haúsá ń pè ní gan ní yáfíjí ìròyìn tá fojúbà. Fún àwọn tí a bá fẹ́ kàn sí mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi òun lẹ̀ ń wò yẹn o. A ó máa retí yín o. Ire la máa bára wa ṣe.
Ó dìgbà.